Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá wa Káyọ̀dé Kúṣọ́rọ́, Olúaga ti ìlú Àgà láti Ewékòró, Ogun State, ẹ káàbọ̀ o. Mrs. Ite Ẹfúnṣadé Ọláìfá, you are welcome.
Ààrẹ Ọ̀nà Kakanfò lóde yìí, ẹ dákun, ẹ kúrò lọ́nà. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àwọn ni wọ́n dé sàárè wa yìí lọ́dọọdún lọ́dọọdún. Òun làárọ̀ gbọ́ ọdọọdún lọ́dọọdún làárọ̀ gbọ́ bì. Àwọn ni wọ́n lọ kí àwọn olóyè, àwọn bàbá wa awo lábẹ́ ìdarí bàbá wa, bàbá wa ilẹ̀ Òṣogbo. Wọ́n kí Ààrẹ Gani Adams, wọ́n kí wọn káàbọ̀ sí àárín wa. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá rèé o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá rèé o.
Tá a bá rẹ́rìn, ká bá rẹ́rìn. Àjànàkú kọjá orí ìkànnì.
Àwọn bàbá kí o, àwọn bàbá kí, àwọn bàbá wa wọ́n kí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Abiodun Ige Adams.
Tábà tí rí mi ká fún mi lọ́wọ́ mi. Mi ò bẹ́ ní bọ́dí jẹ́ sọ́ba.
Ẹ káàbọ̀ sí àárín wa.
Tábà tí rí mi ká fún mi lọ́wọ́ mi. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹkùn mi lọ́wọ́ mi. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìjagun ni mí, ẹ má rí mi fín. Ààrẹ Ọ̀nà Kakanfò. Akíkanjú ọkùnrin lójókùn. Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò níbi kan tá a máa gbá mú. Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí mú kó má jìnnà mú. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn ọmọ dúdú bá mi ò fi mí ṣeré. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àdìsá sọmọ kólé. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dúró náà kẹjẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ dánú mi.
Ara àti fọkànbalẹ̀ lẹ́ẹ̀fi lo àyè náà. A kí yín, ẹ káàbọ̀ sí àárín wa. Lọ́dọọdún òun ni wọ́n ti ní Ọ̀ṣun Òṣogbo yìí o, àwọn ò ní fi ṣeré, àwọn gbọ́dọ̀ wá máa bá bá mi Àtáọ̀jà sọdún lọ́dọọdún ni. Àkànnàmọ̀gbò yìí máa pọdún jẹ, ẹ ní pọdún jẹ, ẹ máa bá gbàmú ní gbogbo ìgbà, ẹ máa tẹ̀síwájú. Orí ládéládé ńlẹ̀ Oòduà yóò máa wà lẹ́yìn yín. Ààrẹ Ọ̀nà Kakanfò yóò máa ju iṣẹ́ orí ládéládé ńlẹ̀ Oòduà yóò máa tì í lẹ́yìn. Mo kí o, mo kí ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ dákun, gẹ́gẹ́ bí mo ṣe sọ, orí stéèjì tá a wà yìí, ó ti fẹ́ gbé ọlọmọ bẹ̀bẹ̀ o, kò sọmọ rẹ bí o. Ẹ̀yin yòókù tẹ́ ẹ mọ́mọ lọ́wọ́, ẹ di ọmọ yín mú dáadáa o. Mo fọlọ́ ń bẹ̀ yín o, ọmọ òsì lọ́dọ̀ mi ń bí yín o. Gbàtí wọ́n sọ pé gbogbo tó sọnù ní ẹ́ rí o. Bó ṣe jẹ́ nù, a kí gbogbo ẹ̀yin oníròyìn pátápátá láì dẹ́nì kankan sí, ẹ̀yin oníwèé ìròyìn tí ẹ wà ń bí pátápátá, a kí yín, ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.